Kò sí kí ni kò gbà, because àwọn òpè ìyí ìyàn mẹ́rẹ̀ ní kíní yìí láti wá fún ẹrẹ̀ yẹn dànù. Ìlú jẹ́ kó jẹ́ pé mo kà sí kíni, mo padà jáde. Èmi nìkan kọ́ ni mo lè jáde, kódà àwọn ilé tó kù náà lè jáde, àwọn kàràṣì náà lè jáde. Mo sọ pé àwọn yìí náà o, alààyè làwọn, àwọn táwọn náà sì ń yè, alààyè ni wọ́n. Àwọn àdàbí náà lè jáde, mo sọ pé àwọn yìí náà o, alààyè ni wọ́n. Sheikh Kamaludin ìmọ̀ nínú fúnra rẹ̀, àfàmì kílókò Habibullah Gbagba, ó ní mal ilmu illa kamalunal marhumu mufti Ìlọrin bí majdihi ma'lumu. Èyí Sheikh Habibu Gbagba, àwọn ni wọ́n ní Habibullah Gbagba, àwọn ni wọ́n ní sígá orin tí mo lò yẹn. Mal ilmu, kí ni tí ń jẹ́ ìmọ̀, illa kamaluna marhum, àfi tá a bá fi Sheikh Kamalu báyìí, sọ pé kí ni o, kódà bí Sheikh Adam Abdullahi Ìlọrin báwọn náà sì jẹ́ ìmọ̀, ọ̀gá àmà òkè nínú mọ̀, wọ́n lọ pé ya kamala hadha fallan hayaka Allahu ta'ala, láti fi kí wọn nígbà tí wọ́n rí ìgbìyànjú tí wọn náà nínú mímọ̀. Àwọn àmà nìyẹn. Bàbá wa àgbàlagbà àwọn zùmùrà náà lè jáde káwọn sọ pé kí ni o, àwọn tiwa náà. Ẹ ṣeun adé akudura tàbí salam. Tọ́ ó dáa náà, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ìní show weak point ní fún wọn because iná náà fẹ́ máa lò. Tí wọ́n bá ti rí, wọ́n tún gbé jẹ́bẹ́jẹ́bẹ́jẹ́bẹ́, wọ́n tún ti ń lọ náà nìyẹn. Kàzálíkà yẹ fún àdúrà ẹ̀ ṣe ń pọ̀. Ọlọ́run bá mi sàlékún dáadáa yín. Òun ni pé bàbá Sheikh Yusuf Lagbaji, àwọn sùmùrà, àwọn àmàlù òkè làwọn náà nínú àwọn ọmọ tí wọn náà lè jáde kí wọ́n ní n tó sọ yìí o, lágbájá á dá padà sí ọ lẹ́nu, because àwọn ilé tí ó tó hàn náà nìyẹn nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́, àwọn ilé tó ṣe kí ni tó hàn, tó máa pé àwọn ilé tó hàn nílẹ̀ Yorùbá, àwọn náà nìyẹn. Ẹ gbọ́, tọ òun ni wípé kí ni ìwájáde tèmi náà wá sọ pé kí ni o, Markaz, ilé tí ó tó yè ni. Àwọn tí wọ́n sì ń yè tí ń jáde ní Markaz, alààyè ni wọ́n. Kódà àwọn táwọn àwọn ọmọ Markaz náà bá tún yè ní àwọn àsáyísà táwọn náà bá dá ilé tí ó lẹ, táwọn náà dá àwọn mọ̀rọ́kìs káàkiri tí wọ́n dá mọ̀dáris níbẹ̀, alààyè làwọn táwọn náà bá tún yè.
يجعل له عوجا. والصلاة والسلام على سيد المرسلين، إمام المتقين، قدوة الحق، سيدنا محمد بن عبد الله، وعلى آله وأصحابه وسلم. اللهم صل على هذا النبي المبعوث رحمة للعالمين، الفاتح لما أغلق والخاتم لما سبق، ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم، وعلى آله حق قدره ومقداره العظيم. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, a sì tọrọ àlékún ìkẹ́gẹ́ fún aṣáájú ẹ̀dá Anabi Muhammad. Ọlọ́run kó bá ṣe àlékún ìkẹ́gẹ́ Anabi, àwọn aráalé, àwọn ìyàwó, àwọn ọmọ. Ọlọ́run kó bá kẹ́ ogun wọn. Àtàrà bàbá wa àgbà tí a máa ń ṣàdúrà fún nínú àwọn bàbá wa tí ó ṣe wípé lọ́lá wọn pẹ̀lú ọlá wọn iná ni Ọlọ́run ṣe jẹ́ ká dáńtí ń jẹ́ mímọ̀mọ́ láwùlá àhùnmọ́ tí ẹ bá yẹ sọ nítorí tí wọ́n ní àwa yìí náà bá lè fúnkún tó kù náà àbá ti mọ́mọ́. Àwọn ni wọ́n jẹ́ ká dá àmà, ni wọ́n àǹkọ́zà wa, ni wọ́n mú wa kúrò nínú ipò aláìmọ̀kan tí wọ́n sì mú wa sínú ìmọ́lẹ̀ mímọ̀. Bàbá wa àgbà Fọlá Sheikh Alhaj Adam Abdullahi Ilori, Olùwàkúbà ṣàlékún ìkẹ́ alkiyama fún wọn. Mọ̀lánà Sheikh Kamaluddin Al-Adabi, Olùwàkúbà ṣàlékún ìkẹ́ alkiyama fún wọn. Bàbá wa Sheikh Yusuf Larubaji, Olùwàkúbà ṣàlékún ìkẹ́ alkiyama fún wọn. Bàbá Hamza Agbárí Idoma, Olùwàkúbà ṣàlékún ìkẹ́ alkiyama fún wọn. Àwọn tó wá ṣẹ́kù láyé tó ṣe wípé àwọn náà òun la tún wọ̀ gẹ́gẹ́ bí díngí àlùbáríkà, Olúwa kó bá wa fi gbogbo wọn ní àyàbalẹ̀. Pàtàkì jùlọ bàbá wa Mudirul Markaz, Fadilatu Sheikh Muhammad Habibullah Adam Abdullahi Ilori, Habib al-Malayin, Olúwa kó bá wa ṣàlékún àlàáfíà wọn o. Ẹ̀mí bàbá, Ọlọ́run kó tún jógùn sí fún wa. Ọ̀làlá ilaha illallah. Àlífà àdàbíyà tòní, Olúwa kó bá wa ṣàlékún dáadáa wọn, àlékún ẹ̀mí àlàáfíà, Ọlọ́run kó bá wa ṣe fún wa. Àlífà bàbá alágbàjì tòní, Olúwa kó bá ṣàlékún ẹ̀mí àlàáfíà fún wa. Bàbá wa àgbà Fadilatu Sheikh Mudir Badruddin Abdulsalam Ọ̀la, mudiru Mahadi Salam al-Arabi al-Islami ní òkè àràdà, òkè súnà, Olúwa kó bá ṣàlékún ìgbésí ayé ìrọ̀rùn fún wa. Bákan náà bàbá wa al-Mudir Sheikh Abdulaziz Muhammad al-Awwal Àyìnlá Agbẹ́sìnga, Olúwa kó bá ṣàlékún àlàáfíà wọn. Bákan náà bàbá wa Fadilatu Sheikh Alhaj Al-Imam Muhammad Mikael Abubakar, bàbá wa àgbà ní alágbà, Olúwa kó bá ṣàlékún àlàáfíà ara àti ẹ̀mí gùn fún wa. Wàlálà ilaha illallah. Àfi tí àwọn àgbàlagbà kànrìnkànrìn, àfi kí gbogbo ẹ̀yin bàbá wa àgbà nínú ẹ̀sìn wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ní tí máa fi wọlé òun náà ni wípé markazi ó fòde karuhi, markazi ó fòde karuhi, markazi ó fòde karuhi fi hayati wa mamati, markazi ó fòde karuhi, markazi anta tabibi munkizimi jahalati, markazi ó fòde karuhi. Ọlọ́run o,
Markaz Al-Ulum lágége, Ọlọ́run mẹ́jọ ó bàjẹ́. Gbogbo àwọn mọ̀rọ́kìsì pátápátá tí ó tara Maulana Sheikh Adam tó tara wọn sẹ̀, Ọlọ́run kó má tú kọ̀ọ̀kan. Ọ̀làlá ilaha illallah, ọ̀là Muhammad Rasulullah sallam. Ó ti pẹ́ tó yẹ kí n ti jáde láti sọ̀rọ̀ nípa n tí ń trend níta, ṣùgbọ́n nítorí má jáde má jáde, ṣùgbọ́n tá a bá ní ká kó aṣọ fún wèrè, àwọn àgbàlagbà ní yóò lo aṣọ gbó. Bákan náà, tá a bá ní kí wèrè ó sòkú yẹ bó ti wù ú, ó lè gbé iná lé lórí, kó gbéná gun òkú yẹ, kó sì máa sún láti kó òun fẹ́ máa jẹ ni. Ìdí nìyẹn tó ti jẹ́ pé àwọn nǹkan kan míì ń bẹ tó jẹ́ pé tá a bá ní ká dákẹ́ lórí ẹ̀, yóò fẹ́ máa bàjẹ́. Àwa ò sì ní fẹ́ kó bàjẹ́. Dámẹ́ wàjásádé wà rọ́ṣẹ́ lil markaz, gbogbo ẹ̀yà ara mi pátápátá, markaz òun ló ṣe kí ni, òun ló ní. Ìwà gbọ́dọ̀ wá rí nǹkan tí ó máa tabá markaz tó jẹ́ pé iná ni olúwa ẹ̀ náà gbé lórí. Kódà markaz làwa yìí náà fi ń jẹun, torí pé mùdírù markaz kan ìní àwa náà. So Ọlọ́run kó má ba markaz tiwa náà jẹ́ àti gbogbo tí ń jẹ́ murakiz fil alam ní àgbáyé. Òun ní pé mo gbọ́rọ̀ kan lẹ́nu Allahu Akbar, àwọn bá ti fẹ́ sọ̀rọ̀ yìí náà ni lẹ́nu àfáà kan lánàá, ìmáàmù kan nínú àwọn ìmáàmù, òun náà jáde lánàá, tó sì jẹ́ pé ọ̀rọ̀ gbogbo kìí sìn lẹ́ni afọ́kẹ́mu àbí kí bò ní Yorùbá ti máa ń sọ. Ìmọ̀ bí mo ṣe fẹ́ gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, ìmọ̀ bí mo ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, but bí mo ṣe gbọ́, ó wá mú mi wò wípé, ah, kí ni ó fa ìgbéraga tó báyìí? Ọlọ́run ọba gan-an ó ní òun Ọlọ́run ọba, inna Allaha la yuhibbu man kana mukhtalan fakhuran. Olúwa ní sọ bẹ́ẹ̀ fún wa. Ó ní òun Ọlọ́run, òun ò nífẹ̀ẹ́ sí ẹni tó ṣe wípé ó máa ń tayọ àlà, bákan náà tó máa ń ṣe fáàrí. A ti sọ títí ó dàbí ìgbà wípé ìgbà tí wọ́n hate ẹ̀ ìní ń jẹ́ kí àṣejù wọn pọ̀. Àṣejù kọ́, but in tó bá tọ́, òun náà ní kí ẹ jẹ́ ká gbé sí àyè tó tọ́. Personal issue kò sí nínú ṣùrùtù kútúbà, kó jẹ́ pé n tí ń ṣẹlẹ̀ sí wa, personal issue tiwa ńlá gbọ́dọ̀ máa gbé wá sórí mímbàr láti fi pé kí ni o ká fi máa ṣe kútúbà. Bàbá wa Abdul Wahab Adékúnlé Dùmíyàtì, mo kí yín púpọ̀. Àmín fún àdúrà tẹ̀sí pé longer life to you, ya Sheikh. Àmín, àmín, àmín. Ọlọ́run jẹ́ kẹ́mi tí yín náà ogun. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní ojúwò tẹ̀ ń wò wá, Ọlọ́run kó bá mi ṣe àlékún dáadáa fún ẹnìkọ̀ọ̀kan yín. Wala la ilaha illa. Ẹ dákun, ẹ máa bá mi like, ẹ bá mi comment, ẹ dẹ̀ share, ẹ share yẹn, ẹ share yẹn kó pọ̀. Ṣíṣe yẹn iná ni yóò jẹ́ kó dá àwọn ibi tí a fẹ́ kó dé, bóyá ọ̀dọ̀ ẹni tí ó ti ń wùwà yẹn, àbẹ́lòmíì tó jẹ́ pé ń bẹ lọ́kàn tiẹ̀ náà kóun náà fẹ́ wù ú láti fi lè dá a lọ́wọ́ kọ́. Ẹ̀sìn Islam ó ní fazakir, ẹ máa ṣèrántí fúnra yín, fa inna dhikra tanfa'ul mu'minin, torí pé ìrántí tẹ̀ ń wò yìí ń máa ń ṣàǹfààní fáwọn tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo. Bàbá wa Ayọ̀mídé Adéyẹmọ, mo kí yín púpọ̀, Ọlọ́run ṣàlékún dáadáa yín. Nẹ́dúrọ̀, mo kí ọ, Ọlọ́run ṣàlékún dáadáa rẹ, insha Allah. Òun ni wípé a gbọ́dọ̀ máa jáde láti wá máa ṣe, bóyá ẹlòmíì kò mọ̀ nípa àwọn àsálìb, àwọn àsálìb, àwọn òṣùlùb léyìí tá a fi máa ń ṣe kútúbà, pàtàkì jùlọ kútúbàtul yawm al-jum'ah, kútúbà ọjọ́ jùmọ̀. Ẹni tó jẹ́ kí n fẹ́ gbọ́rọ̀ yìí wá, òun ni wípé nínú ọ̀rọ̀ tó padà ń trend lọ bóyá bí last week, upper last week, I don't know, àáfàá yìí tún gbé wá láti fi lè pé kí ni ó fẹ́, bóyá ó fẹ́ fọ rẹ̀ mọ́ ni, I don't know. Ẹ̀ mà bó ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, ó fẹ́ fọ rẹ̀ mọ́ náà ni. But nínú àfọ̀mọ́ tí ó ṣe, ó tún wá tún ṣe kí ni, ó tún wá ń lu gbà, ó tún wá ń ṣe fáàrí nínú àfọ̀mọ́ yẹn. Nítorí ó ṣe ni pé kí ni ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹni ó bá ti wò ó, tó bá ti gbọ́, bóyá èmi nìkan ni mo kíyèsí ẹ̀ ni, bóyá gbogbo àwọn olóyè ló dẹ̀ kíyèsí ọ̀rọ̀ yẹn ni, màá fẹ́ ká lọ wò ó. Tí wọ́n bá sọ pé yẹn ń jẹ́ imam, òun nìkan kọ́ ni ó kọ́ jẹ́ imam ní àgbáyé. Tó máa ń dẹ̀ sọ pé Markaz ń produce imam, òun kọ́ ni imam àkọ́kọ́ tí Markaz ó produce tó jẹ́ imam ìlú, tó jẹ́ ìmáàmù ìlú, kódà tó jẹ́ ìmáàmù ìlú ńlá gẹ́gẹ́ bí ìlú Ògbómọ̀ṣọ́ yìí, ìmáàmù ìlú ńlá ńlẹ̀ Yorùbá, òun kọ́ ni àkọ́kọ́ ìmáàmù tí Markaz ó produce. Markaz ti produce àwọn àìmà tí ò ṣeé kà.
Ẹgbẹ́ tá a bá ní ká máa kà wọ́n, wọ́n ń bẹ nílẹ̀, wọ́n tún ń bẹ lókè òkun láwọn ìmáàmù kàrìnkàrìn. Ìmáàmù Ẹ̀pẹ́, product Markaz ni. Ìmáàmù Ẹ̀gbá, product Markaz ni. Ìmáàmù Ìrágbìjí, product Markaz ni. Ó dùn mí. Ó yẹ kí n list àwọn àìmọ̀ yẹn, àwọn ìmáàmù sì yẹn, ó yẹ kí n list wọn, torí àfa àwọn àgbà Yes Alonaka Anil Ìlọrin, wọ́n ti ṣe àwọn album lórí àwọn product tí Markaz ti produce jáde. Kẹ́nìkan wá sọ wípé kò dákọ lóòótọ́ náà, kò dárúkọ wípé ilé kí ó báyìí, but èmi gẹ́gẹ́ bí ọmọ Markaz, tí Markaz sì kọ́ mi, tí mo sì yanjú, tèmi náà dẹ̀ ń kó àwọn èèyàn táwọn náà ń yanjú, èmi ní láti dìde. Òun dìde, ó yin ibi tó yìn yẹn ni ipe Ma'hadul Arabi nínú àwọn ilé kí ó ti ń yé èèyàn, táwọn náà tún ń yé èèyàn ń ló wà. Mo fẹ́ fi ọ̀rọ̀ yẹn sopọ̀ mọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni o. Ìfẹ́ pọ̀ láròyé ní ìrọ̀lẹ́ yìí, ẹ má bínú ẹ̀yin jàmá, ṣùgbọ́n a gbọ́dọ̀ mú okùn yẹn wá níbi tó ti wá kó lè bá a nítumọ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n bá fẹ́ gbọ́. Òun ní pé ó ní Ma'hadul Arabi òun ní yé èèyàn, táwọn náà tún yé èèyàn, wọn ò dàbí ẹ̀kọ́ máa wípé wọn ò dàbí àwọn ilé kéwù kan sọ pé gbogbo àwọn tí wọ́n bá yè òkú ni wọ́n. Mo wá rí comment ẹnìkan tó wá ń sọ wípé a jẹ́ pé ìwọ náà, as typical example, òkú ni ìwọ náà. Èèyàn ẹni tí ń sọ̀rọ̀ yẹn níjọ́ tí ń sọ wípé because product Markaz ni ọ́, Markaz ló yí ọ, tó bá jẹ́ wípé òkú ni Markaz ń yè, a jẹ́ pé ìwọ tó dúró tí wọ́n náà pè é ní product Markaz yẹn, a jẹ́ pé òkú ni ọ́. Bákan náà, àwọn tí wọ́n náà ń yè, ìgbà tó láwọn tí wọ́n ń yè tí wọ́n jókòó yẹn, òkú làwọn náà tún yè. Àwọn tí wọ́n náà ń yè yẹn, òkú làwọn náà. Àfáà tó sọ̀rọ̀ yẹn ni mò ń bá wí o, ẹ má bínú ẹ̀yin jàmá o, because ọ̀rọ̀ yìí nísìnyí èébú kọ́, òun kálukú wá ṣe clarification ni. Markaz ò kì í ṣe òkú, Markaz ò dẹ̀ kì í yí òkú èèyàn. As Markaz, àwọn tó bá ti kú, tó ti kú tán yányán, Markaz máa ń yè wọ́n. Tó bá ti wá yè wọ́n yẹn, Markaz ó tún wá fún wọn ní Allahu Akbar certificate wípé ẹ̀yin yìí náà o, ẹ̀yin náà ẹ lọ máa yẹ àwọn èèyàn. Iṣẹ́ kádàmù fi ń sọ nínú kọ̀sídà Ista'in dúlì ní dọ́ọ̀l tí wọ́n ṣe, wọ́n sọ wípé izhabu fil ardi kal ashbali wamdu la tubalu. Èyí ní pé kí ni alimunna uluman laysa yadriha rijal. Ẹ lọ fi ma àwọn èèyàn ìmọ̀wó, ìmọ̀ tó ṣe wípé ojú àwọn èèyàn ṣókùnkùn sí, ìmọ̀ tó ṣókùnkùn sójú àwọn èèyàn tí wọn ò rí náà rí, ẹ̀yin ẹ lọ jẹ́ kí wọ́n rí. Ìdí Sheikh Adam sọ nìyẹn, ni ó jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìpìlẹ̀ Markaz ààyè ni, ó ń yẹ àwọn èèyàn ni. Ó confidence yẹn tí wọ́n ń bẹ fún gbogbo ọmọ tó bá jáde ní Markaz wípé kí ni ìwọ yìí náà o ti dé àlàyé tó tún lè máa yẹ èèyàn. Kẹ́nìkan wá sọ wípé àwọn nǹkan tí wọ́n ń yè ń bì kan o, àbí àwọn nǹkan tí wọ́n bá yè wọ́n bì kan o, òkú ni wọ́n o, òkú náà tó gbogbo àwọn tó bá tí wọ́n bá ń yè àbí tí wọ́n yè àwọn náà bá fẹ́ máa yè, àṣìṣọ ọ̀rọ̀ ni. Èmi gẹ́gẹ́ bí ọmọ Markaz tí mo sì jẹ́ dá halali ọmọ Markaz tí mi ò kí ń ṣe ọmọ àlè, mo jáde láti dìbọ́ǹkì ọ̀rọ̀ yẹn. Ẹ má bínú, ó lè pẹ́ kí n tó dìbọ́ǹkì ẹ̀. Mò ń wo àwọn nǹkan kan, ẹ mà n tó dá mi lákẹ́, ó ní agbára gan. N tó jẹ́ kí n silent fáwọn àgbà díẹ̀, ó lágbára gan, ó lágbára gan, because n ti ń jẹ́ ìwọ̀ òbí, ah, ó ní agbára púpọ̀, ó ní agbára. Mo sì máa ń bẹ lọ́hùn ní bẹ lọ́hùn rẹ̀, ṣùgbọ́n n ti ń bẹ lára kò sí kí ni kò gbà, because àwọn ò pé ìyíra ìyí ìyàn mẹ́rẹ̀ ní kíní yìí láti wá fọ ẹrẹ̀ yẹn dànù. Ìlú jẹ́ kó jẹ́ pé mo pa sí kíni, mo padà jáde. Èmi nìkan kọ́ ni mo lè jáde, kódà àwọn ilé kí ó tó kù náà lè jáde, àwọn kàráṣì náà lè jáde. Mo sọ pé àwọn yìí náà o, alààyè làwọn, àwọn táwọn náà sì ń yè, alààyè ni wọ́n. Àwọn àdàbíyà náà lè jáde kó sọ pé àwa yìí náà o, alààyè ni wá. Shehu Kamaludin ìmọ̀ gangan fúnra rẹ̀, àfáà mi kí ló pé Habibullah Gbagba, ó ní mal ilmu illa kamalunal marhumu mufti Ìlọrí bí majdihi ma'alumu.
Sheikh Habibu Gbagba, àwọn ni wọ́n ní Habibullah Gbagba, àwọn ni wọ́n ní sígá orin tí mo lò yẹn. Mal ilmu, kí ni tí ń jẹ́ ìmọ̀, illa kamaluna marhum, àfi tá a bá fi ṣe kamalu báyìí, a sọ pé kí ni o. Kódà bí Sheikh Adam Abdullahi lórí báwọn náà ṣe jẹ́ ìmọ̀, ọ̀gá àmà òkè nínú ìmọ̀, wọ́n sọ pé ya kamala haza fallan hayaka Allahu ta'ala, láti fi kí wọn nígbà tí wọ́n rí ìgbìyànjú tí wọn náà nínú mímọ̀. Àwọn àmà nìyẹn. Bàbá wa àgbàlagbàjà, àwọn zùmùránà lè jáde káwọn náà sọ pé kí ni o, àwọn tiwa náà. Ẹ ṣeun, Ajá Kudrat Abdulsalam. Tọ́ ó dáa náà, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ìní show weak point mi fún wọn because iná náà fẹ́ máa lò. Tí wọ́n bá ti rí, wọ́n tún gbé jẹ́bẹ́jẹ́bẹ́jẹ́bẹ́, wọ́n tún ti ń lọ náà nìyẹn. Kazalika yẹ fún àlùna wọ́n ṣe ń pọ̀. Ọlọ́run bá mi sàlékún dáadáa yín. Òun ní pé bàbá Sheikh Yusuf Lagbaji, àwọn Zumura, àwọn àmọ̀nù òkè làwọn náà nínú àwọn ọmọ tí wọ́n náà lè jáde kí wọ́n ní àá in tó sọ yìí o lágbájá, á dá padà sí ọ lẹ́nu, because àwọn ilé kí tó hàn náà nìyẹn nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́, àwọn ilé kí ó ṣe kí ni tó hàn, tó hàn, tó máa sọ pé àwọn ilé kí ó tó hàn nílẹ̀ Yorùbá, àwọn náà nìyẹn. Ẹ gbọ́, tọ̀ òun ni wípé kí ni ìwájáde tèmi náà wá sọ pé kí ni o, Markaz ilé kí ó tó yè ni. Àwọn tí wọ́n sì ń yè tí ń jáde ní Markaz, alààyè ni wọ́n. Kódà àwọn táwọn àwọn ọmọ Markaz náà bá tún yè ní àwọn àsáṣà, táwọn náà bá dá ilé kí ó lẹ̀, táwọn náà ní àwọn murokis káàkiri tí wọ́n jẹ́ mudaris níbẹ̀, alààyè làwọn táwọn náà bá tún yè. La fakharan bí Kùránì bó ti ní agbára tó, Kùránì bó ti lé pé ó jẹ́ nǹkan tó ṣe kíni, tó ní agbára tó lè fún àwọn pé iṣẹ́ ńlá orin kéwú. Kìí ṣe pé mo fi ń yinra mi, mo ti kọ́ àìmọye èèyàn, kìí ṣe èèyàn kan táàfin bí wá pé nítorí pé bí làákàyè rẹ ti rí nu, pé làákàyè rẹ mú ni. Mo ti kọ́ àìmọye èèyàn láti alif, ẹni tí ò dá alif mọ̀dé yáò wàsálàm, ó dẹ̀ kọ́ alif yẹn pẹ̀lú tí ń jẹ́ odidi Quran, tó dẹ̀ ní ká Quran tán with confidence, tí ó gbé lọ́wọ́, tí ó máa kà lẹ́ni wíẹ̀ láàrin oṣù ẹyọ kan. Àwọn yóò lè ná oṣù kan ní just a month láti kọ́ ìdátù Baghdadi, tó dẹ̀ lè dá Kùránì kà fún rẹ̀ within a month, láàrin oṣù kan. Now ẹ dákun, láàrin oṣù kan tí yẹn bá fi lè ń ka Quran, irú mi yẹn nísìnyí, kẹ́nìkan á sọ pé òkú èèyàn ni àwọn tí tún lọ sọ́dọ̀ ẹ̀ náà, òkú ni wọ́n. Èmi lè fọwọ́ ẹ̀sọ̀ alààyè lèmi. Gbogbo àwọn tí sì ń kọjá níwájú mi, mò ń yè wọ́n ni pẹ̀lú ìmọ̀ Ọlọ́run, pẹ̀lú ìmọ̀ tawhid, pẹ̀lú ìmọ̀ Ọlọ́run lọ́kan. Jama, òun ni wípé òkè o wá fẹ́ àwọn nígbà o wá wí ọ̀rọ̀ yẹn, àwọn yẹn ti mọ ibi tó ń ta fà á lọ, torí pé kí ni, olóye, ọlọ́gbọ́n, onílàákàyè òun ni gbogbo òun lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń bẹ lágbàáyé. Wọ́n wá gbé ọ̀rọ̀ rẹ̀ kan jáde níbi tó ti kúnlẹ̀ ní ọ̀dọ̀ ìyá gbogbo Markaz, ìyá tó bí gbogbo murokis pátápátá, èyí wọn lágége lọ́dọ̀ Mudirul Markaz. Ó kúnlẹ̀ níwájú wọn, ó sì ń bẹ̀bẹ̀ tó ń rá bàbà pé gbogbo kíní tó àwọn tó ti ṣe kọjá lọ, kí bàbá fojú fò dá fún ọ, irú ẹ̀ ò tún ní sọmọ lọ́wọ́ rẹ mọ́. Mọ̀lánà Mudirul Markaz, kọ́lọ́n kó bá ṣàlékún àláfíà fún wọn, bàbá ẹlẹ́mìí fúfú yẹ. Wọ́n ní nígbà tí ẹlẹ́jọ́ bá ti mẹjọ́ ẹlẹ́bi, kí látùjọ́ pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́ sí, a ti gbọ́, mọ́ sí bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run ṣàlékún àlùbáríkà rẹ̀. Àdúrà tí wọ́n ṣe nìyẹn. Kódà nínú pé wọ́n ti gbọ́, òun náà ló bí ìrìn àjò táwọn rábítà ó ń bẹ nínú àwọn tó bí ìrìn àjò tí rábítà bá wá sÓgbómọ̀ṣọ́ nípa wípé ẹja lọ ká lọ sí ìpẹ́ fún ọmọ wa ni. Ẹja lọ ká sí kí ni, ká lọ sípẹ̀ fún ọmọ wa ni. Tó kúrò tó pé ńgbà táwọn náà wá dé, ní tí wọ́n bá ń lẹ̀ ó ju tí wọ́n rò lọ. Ọ̀rọ̀ yẹn kẹnu ju tí wọ́n lè kàn sọ pé ẹ dákun, ẹ jìnnú, ẹ má bínú lọ, pé ọ̀rọ̀ yìí ní agbára, àfi káwọn padà kan lọ re-strategize. Wọ́n wá gbé ọ̀rọ̀ yẹn jáde níbi tó ti ń kúnlẹ̀ rẹ̀. Ẹ máa wo alẹ́, ẹ máa wo onítùúbà agúnugún o, òun tó fẹnu gbolẹ̀ ńjọ́ kìíní àná, ó tún ti ń bá bọ̀ bí ti ń bọ̀ rèé o.
O wá fẹ́ clear rẹ̀ pẹ̀lú fídíò yẹn pàwọn nǹkan náà ṣe ẹ̀ẹ̀mà mùdírò ọmọ nǹkan kan ìpéjọ tí wọ́n sì lọ yẹn o, ìwọ lọ pẹ̀lú ọkọ rẹ àtọkọ bàbá rẹ lásán ni òjò owó láwà ní kó o dẹ̀ wà kímbà. Ok, mo gbọ́. Ok, o wá ń sọ kálò sọ ni wàláì mo lè má ríro. Ó tún wá jáde lẹ́nu rẹ náà wípé ìjọ tó o bá wé láwà ní ìmáàmù ìlú tó o jẹ tó o pe rẹ hàn, ìjọ tó bá wé láwà ní ìmáàmù ìlú tó ń pe rẹ tó o dẹ̀ gbé àlìkínbà sọ́rùn, tí wà àti mùdírù bá ríra yín gẹ́gẹ́ bí ìmáàmù ìlú tó o pe rẹ wípé o jẹun, ẹ jọ bara yín lọ́wọ́ báyìí ni, ìwọ ò ní kúnlẹ̀ wò sí ní tẹ̀. Ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tó pọ̀ ní lẹ́nu rẹ, ọ̀rọ̀ fáàrí sì ni. O gbọ́n tọ́lọ́wọ́n bá sọnù Kùránù ni, Ọlọ́run ní waqfid lahuma janaha zulli mina rahma. Alẹ́ ló kìyà sí àyà yẹn nínú tí ń ṣẹlẹ̀ yìí. Markazul Ulum òun ni ìyá gbogbo wa, òun ló bí gbogbo wa kalẹ̀. Gbogbo ẹni tí bá ń jẹ́ mùdírù ní markaz yẹn, bàbá gbogbo wa ní ẹni yẹn. O wá gbọ́n tọ́lọ́run ní o ṣe fún bàbá ni, o gbọ́n tó ní o ṣe fáwọn òbí rẹ ni. Ó ní waqfid lahuma janaha zulli mina rahma. Ọlọ́run mọ̀ wípé ń máa ń ṣe ó ṣeé ṣe kí ọmọ ó padà ju àwọn òbí ẹ̀ lọ ní owó, ní ọlá, ní ipò, ní iyì, kódà ní ìmọ̀. Ọmọ ló ṣeéṣe bẹ́ẹ̀ kó yẹ pé kí ni o, ọmọ ó padà ju àwọn òbí ẹ̀ lọ. Bó o bá ti wá wù kó o jù wọ́n lọ yẹn, o gbọ́dọ̀ rí rẹ níwájú wọn kó o dámọ̀ kankan tí wọn bá bí ọta ní ọ. Ẹ má bínú, yín ká mi lára ni ó gbẹ́yìn tẹ̀ wọlé ni mo kí o. Tí wọn bá bí ọ, ta gangan ni ọ. Wọ́n wá ń sọ pé tí wọ́n bá pàdé wọn, tó bá ìwítìs, tó bá pàdé bàbá rẹ̀. Àwọn kan sọ nínú tẹ̀fsíìrì nígbà tí wọ́n ń sọ̀tàn ẹ̀ pé ìtàn oríṣiríṣi ní ń bẹ nípa ọ̀rọ̀ Ànábì Yusuf alayhi salatu wa salam. Àmọ́ tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ó fẹ́ jọ bẹ́ẹ̀, ẹ jẹ́ akọ́sà rẹ̀ pẹ̀lú ẹ̀. Ìríra ẹni tí Ànábì Yusuf rí rẹ̀ pé ọlọ́lá ni mí, onípò ni mí, èmi náà ni mo tó báyìí, ni mo dà báyìí lọ́dọ̀ bàbá rẹ̀. Nígbà táwọn bàbá yẹn dìde tí wọ́n wólẹ̀ fún àbí tí wọ́n kí i, tó wá jókòó tí ò fi àpọ́nlé pé ah bá mi ẹ dákun tó lọ lọ́run, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, kó fi àpọ́nlé dá àpọ́nlé tí wọ́n gbé fún yẹn padà. Ó gba àpọ́nlé tí wọ́n fún yẹn pẹ̀lú gbogbo ohun tí fi ń jọlẹ̀. Ẹ̀gbọ́n tọ́lọ́run ṣe ni. Ọlọ́run ò mú ànábì ẹyọ kan jáde nínú àwọn ọmọ Ànábì Yusuf alayhi salatu wasalam. Tí ò bá tí tàn yín ò bá rí bẹ́ẹ̀ lóòótọ́, ẹ òkè ẹjẹ́ àwò ṣé kò jọ, ó jọ ọ́. Ká ń lóòótọ́ ìtàn yẹn dọ̀ọ́yìn, ìtàn àwọn Israẹliyáàtì ni àbí àwọn Israẹliyin, àmọ́ ó fẹ́ jọ ànábì wọ ẹ mú jáde nínú àwọn ọmọ ànábì Yusufu, èwo lànábì nínú gbogbo wọn? Èwo lànábì nínú wọn? Nítorí kíni? Nítorí fáàrí ni. Ìwọ wọn á ní tí wọ́n bá rí mùdírù mọ́kàsẹ́ bá jọ pàdé, tí wọ́n wá wé láwọn tó wọ kílókù ẹ̀ tó wà lìkínbà, ìwọ ṣe kíni? Ó bà wọ́n lọ́wọ́ báyìí, kọ́wọ́ rẹ̀ ó jóná, ọwọ́ rẹ̀ kó ṣe kíni? Kó jóná. Mo gbẹnu mùdírù mọ́kàsí sọ fún ọ bẹ́ẹ̀, ká ní o ṣe é bẹ́ẹ̀ lóòótọ́, tó o pàdé wọn tó wá náwó sọ pé o fẹ́ kí wọn, ó kí bàbá rẹ̀ ó náwó sí báyìí, ó kí àfáà rẹ̀ ó náwó sí báyìí, kọ́wọ́ rẹ̀ yóò jóná. Ìfẹ́ máa ń tó wulẹ̀ kó jẹ́ nínú ayé. Olúwa ní waqfid lahum janaha zulli mina rahma, ẹ̀rẹ̀ yí apá yín lẹ̀tẹ̀ bá déwájú wọn, àwọn òbí yín. Barista ní kọrin nǹkan kọ́nà bá dẹlẹ̀ fẹ́ni fẹ́ni re, ó ní bọ̀wọ̀ fún bàbá rẹ pẹ̀lú màmá. Ó sàkọrin yẹn bákan pé tí wọ́n máa sọ pé kéèyàn tẹríba fún bàbá àtìyé yẹn, kèé sàwọn tó bí ọ yẹn nìkan, gbogbo ẹni ó bá jù ọ lọ, gbogbo ẹni tó bá jù ọ lọ, ìnìkíní yẹn bá wí, lọ̀rọ̀ yẹn bá wí. Ló jẹ́ kémi náà mú ọ̀rọ̀ Ọlọ́run pé kí n fi ṣe kìyàsí ìtí ń ṣe pé lóòótọ́ àwọn òbí lọ́lọ́run bá ń lò níbẹ̀, but ẹni tá à ń sọ yìí náà ipò òbí ni fún ọ, because àwọn product àwọn ọmọ tí ilé ike wọn bí jáde òun ni wọ́. Òwá ni wọ́n ba mùdírù Markaz lọ́wọ́. Ìfẹ́ wí tí ò dá púpọ̀ ni o, ìfẹ́ wí tí ò dá púpọ̀ ni o.
Ló jẹ́ kí n kọ́wọ́ òun ó ṣe kí ni kó jóná. Tó o bá ṣe bẹ́ẹ̀ lóòótọ́, káwá jẹ́ pẹ́nu ló gbé ọ, àfi kó tuntun ọ̀rọ̀ yẹn náà ṣe. Kálẹ́nu ló gbé ọ tí làákàyè rẹ ò sopọ̀ máa hàn rẹ nígbà tó ń wí, tí làákàyè rẹ kò sí kí ni kò sopọ̀ máa hàn rẹ nígbà tó ń sọ ọ̀rọ̀ yẹn jáde, wípé tí wọ́n bá wo àlìkíngbà tó wé láwà ní ìwọ ṣe kí ni ó ní ẹjọ́ náwó síra yín, ó bà wọ́n lọ́wọ́ ni. Kálẹ̀ ahọ́n rẹ ò sopọ̀ mọ́ làákàyè rẹ nígbà tó fi ń wí, wípé ẹnu ló gbé ọ. Lọ túbá, tútúbá again, tútúbá again, o túbọ̀ tútúbá again, kó o lọ tún ọ̀rọ̀ yẹn ṣe. Àbíọ́nà ọba subhanahu wa ta'ala kó ṣe àtúnṣe ẹnì kọ̀ọ̀kan wa. Àbá Mudirul Markaz, Olúwa kó bá ṣàlékún àlàáfíà yín. Kò sí tí ń dùn wá tí ń já máa jáde, kò ní kàn wá ká ní ọ̀rọ̀ yẹn ò ṣe kí ni kò gbé ìlú wa rò ni. Ṣùgbọ́n gbogbo ẹni tí ó bá máa sọ wọ́n ní ìmáàmù lágbájá, kò sí ní tó dùn alájá bí ó kọ alájá tí ọkọ̀ pa máa já lára, wípé ọkọ̀ ti pa bàbá, ọkọ̀ pa ajá bàbá onígi. Ìfẹ́ dákò èèyàn kankan pé ọkọ̀ mọ̀ ti pa ajá bàbá onígi, máa dákọ̀ bàbá onígi máa já yẹn lára, máa dákọ̀ ajá má bàbá onígi yẹn lára, ìní ó mọ bàbá onígi nínú jẹ́. Òun ní pé ká lóun dáràn yìí fúnra rẹ pẹ̀lú orúkọ ara rẹ, kò sí ní tó kàn mí, kò dẹ̀ ná gbogbo wa l'Ógbómọ̀ṣọ́, but kó o máa wá wí kó o máa sọ pé ìmáàmù wa ní Ògbómọ̀ṣọ́, but gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ máa sọ náà, ẹ dákun, ẹ jẹ́ ká máa gáìdì ara wa. Kìí ṣe ìmáàmù wa ní Ògbómọ̀ṣọ́ yìí ní ń ṣe kíní ń wò. Ẹ̀yin náà mọ ìmáàmù tí ọba yàn l'Ógbómọ̀ṣọ́ o. Ẹ ṣe kíni, ẹ mọ ìmáàmù tí ọba yàn ní Ògbómọ̀ṣọ́ o. So títẹ́nu ẹnìkan bá lọ, títẹ́nu ẹlòmíì dé, èyí títí ẹ ti lọ yẹn òun ò relevant mọ́, èyí tó sẹ́ wà ń bẹ̀ ní tuntun. Bàbá Sheikh Habibullah Ayílára, àwọn ni ìmáàmù ọba tí ọba yàn o, àwọn ni ìmáàmù. Ẹ̀yin náà wo Cradle Carnival tí bàbá wa kábíyèsí ṣe lọ kọjá lọ́sẹ̀ tó kọjá lọ. Ẹni tẹ́ ẹ rí tí ń rẹpírẹsẹ̀ntì gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́, òun that is our number 4 citizen nínú Islam l'Ógbómọ̀ṣọ́ o. Òun ló ń àwọn ni wọ́n ń dúró fún àwa mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́ o. Ẹni tí ọba yàn nìyẹn o, ẹni tí ń sojú ọba nìyẹn o, nínú ilé àti lẹ́yìn odi. Ẹ gbọ́, nínú ilé àti lẹ́yìn odi, ẹni tí ń sojú ọba nu o. Ìtẹ́lẹ̀ yìí kejì yìí ń bá ń ṣe sápò ara rẹ̀ ní o, àti tàwọn àrọ́mọdọ́mọ rẹ̀, àti tàwọn ẹ̀hànà àwọn ẹranko tí wọ́n ń tẹ̀lé. Mo tún fi èyí náà, mo ṣe kí ni, mo fi clear rẹ̀ fún yín. So Ọlọ́run kò fi Ògbómọ̀ṣọ́ láyà balẹ̀, Ọlọ́run kò má da ìlú Ògbómọ̀ṣọ́ rú. Islam Ògbómọ̀ṣọ́, Ọlọ́run dákun bá wa mú àtúntò tó lá tó lóòrìn tó lágbára, Ọlọ́run bá mú bá Islam Ògbómọ̀ṣọ́. Gbogbo àwa mùsùlùmí l'Ògbómọ̀ṣọ́ àti gbogbo ohun tí ń jó ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá, àti àwọn ẹlẹ́sìn kejì náà ni, àti àwọn ẹlẹ́sìn kẹta náà ni, Ọlọ́run kò mú wa dó. Ẹ̀mí ìfẹ́ tí oníkálukú wa fi ń ṣe, kọ́lọ́n kó jẹ́ kí ó tún máa gbòòrò sí ní inú ọkàn ẹnìkọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó má bà Ògbómọ̀ṣọ́ jẹ́. Ọ̀làlá ilaha illallah. Lẹ́ẹ̀kan sí, àbá Mudirul Markaz, mo tú mo fi mo gba gbogbo ẹnu ọmọ ògùn, because ọ̀dọ̀ wa òun ló ti ń wí iná ni ó máa jẹ́ kẹ́ ẹ máa wò pé bí a pé tí wọ́n ní kó máa ńkọ́ o, ńkọ́ o. Àwa túbá lọ́dọ̀ yín, bàbá Mudirul Markaz, ẹ dákun torí tọ́lọ́n, ẹ ṣàforíjì fún wa. Ṣùgbọ́n gbogbo àwọn tí ó bá máa fún arákùnrin yẹn lésì, ẹ má táàgẹ̀ mọ́ ìlú wa, ẹ táàgẹ̀ mọ́ orúkọ rẹ̀ àtorúkọ bàbá tó lóun ló bí òun. Ó lóókọ o, bàbá rẹ̀ sì lóókọ o. Ẹ táàgì orúkọ ẹ̀ mọ́ orúkọ bàbá tó sọ wípé òun ló bí òun, ẹni kẹ́ ẹ fi treat ẹ, ẹ má treat ìlú máa lára o. Ọlọ́run ṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀gbẹ́ni Taofik Adégòkè, tí n bá ṣe tán, màá fún ọ ní kílókù ẹ̀, màá fún ọ lésì rẹ̀. Ó pé ó ní, "Who send you this message? Did Mudiru even know you are dying for him? Go face your life squarely," àbí nǹkan. So Mudiru lè mọ́mà wípé mò ń kú fún wọn bọ́ gẹ́gẹ́ bí ọmọ ọkọ gidi.
Gẹ́gẹ́ bí ọmọ ọkọ gidi, mo gbọ́dọ̀ ṣe kí ni? Mo gbọ́dọ̀ máa defend mùdírù ní gbogbo ibi tí mo bá dé. Lóyè sọ pé markazi o tí wọlé nígbà tí mo fi wọlé pé markazi òfìdí karuhi, markazi òfìdí karuhi, àtẹ̀mí mi àti gbogbo ara mi, markaz òun náà kí ni? Bó ń bá wá rí nǹkan kan ní ẹ̀gbin tó fẹ́ talẹ́ markaz ní, kódà kó má hàn sí wọn lókè lọ́hùn-ún, àwa gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ ṣetán láti gbọ́nù ìyí tí ń jẹ́ ojúlówó ọmọ ọkọ gidi nìyẹn. So kọ́lọ́n kó ṣàlékún dáadáa ẹnìkọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó má bà yẹ ẹnìkọ̀ọ̀kan wa jẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wá bí ìtẹ̀síwájú ó ti bá l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run kó mú ìtẹ̀síwájú bá ayé ẹnìkọ̀ọ̀kan wa náà, Ọlọ́run má bà ayé ẹnìkọ̀ọ̀kan wa jẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ wà online, gbogbo yín ni mo kí pátápátá. Owó tẹ fi ń ra data bí èmi ti máa ń ṣàdúrà fún yín, Ọlọ́run ò ní jẹ́ kó tán ní ọwọ́ yín. Ẹ máa like, ẹ sì máa bá wa share. Ọlọ́run yóò ṣàánú ẹnìkọ̀ọ̀kan wa. Azza wa salamu alaykum wa rahmatulahi wa barakatuhu.